Ní ìlú Olúkòrè, níbi tí jìnnìjìnnì ti ń bá wọn fínra, ṣùgbọ́n ó wá jẹ́ jìnnìjìnnì abẹ́nú. Ìtàn yìí a fi sọrí ìfọnrere àti kíkásẹ̀ ibà ọ̀rẹ̀rẹ̀ Lassa fever nílẹ̀ láwùjọ wa. Ọ̀pọ̀lọpọ̀ tí ò nígbàgbọ́ nínú wípé lóòótọ́ lóòótọ́ ni àjàkálẹ̀ àrùn yìí wà, láti lè jẹ́ kí wọ́n kọ́gbọ́n, kí wọ́n kẹ́kọ̀ọ́, kí wọ́n sì lè mọ̀ pé lóòótọ́ ló wà. Ó yá, ẹ fàpèrè tẹ̀dí kẹ́ ẹ bá wa ká lọ sí ìlú Olúkòrè, níbi tí ibà ọ̀rẹ̀rẹ̀ Lassa fever tó ti jẹ́ ohun jìnnìjìnnì fún wọn, tó sì jẹ́ ìdúnkokò abẹ́nú nínú ìgbé ayé kówá wọn. Nínú ọjà tó wà ní ìlú Olúkòrè, àwọn ará abúlé ń kùn síra wọn létí ní yòmùyòmùyòmùyòmù. Nínú ọjà Olúkòrè yìí, ọjà náà jẹ́ ọjà tí wọ́n máa ń ná àtìgbàdégbà ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni àwọn olùtajà náà ń polówó ọjà lọ́tùn, tó ń polówó ọjà lósì, tí ìdúnàádúrà sì ń lọ tó ń bọ̀. Ah, gàrí olóyọ̀ rèé, ó dùn bẹ́ẹ̀, ó yọ̀ kùlùlù bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá fi tẹ̀bà, ẹ gbádùn rẹ̀, bẹ́ẹ̀ bá mú, ah, ẹ jẹ oyin ni, iṣu yìí funfun tán, ẹ wá bá ń rajà. Ah, ìyá Àlàkẹ́ bẹ̀rẹ̀ sí ní polówó ọjà. Ìyá mi, ẹ bá ń rajà. Oníbàárà kan dúró síwájú ìyá Àlàkẹ́. Èló lẹ̀ ń ta gàrí yín? Kóńgò. Ah, ìyá wa, 2,000 ní kóńgò gàrí. Gàrí tí wọ́n ní. Ah, mo ti rí lókè ńbẹ̀ yẹn ní 1,800 o. Ó dáa, ẹ mú kóńgò mélòó? Ẹ fún mi kóńgò 5. Ìyá Àlàkẹ́ ń ṣe kùkù kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ó ń tajà tiẹ̀ lọ. Ìfẹ́ ló bá wọlé dé, ló lọ sọ́dọ̀ Àjàdí tóun náà ń ta iṣu, tó ń ta gàrí, tó ń tẹ̀wà. Ìfẹ́ bá ní kẹ́lẹ́kẹ́lẹ́, ó sọ sí Àjàdí létí pé, Àjàdí, ǹjẹ́ o gbọ́ pé olódi ohun tún ti dé padà? Àjàdí ní, èwo tún lolódi? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, Àjàdí, olódi tí máa ń kí àwọn èèyàn mọ́lẹ̀, tí wọ́n mọ pẹ̀jẹ̀ lẹ́nu, pẹ̀jẹ̀ létí, pẹ̀jẹ̀ lójú, tó jẹ́ pé láàárín ìṣẹ́jú àyá wọn ti lọ, ẹlẹ́ran ti túkùn. Àjàdí ní, ṣe rí ìfẹ́ ìṣá? Ṣé bọ̀rẹ̀ rẹ Lassa fever kọ́ ló ń sọ ni? Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi, wọ́n mọ̀ ló tún ti dé padà. Wo sí mẹ́dọ̀, Ìfẹ́, kò sí ní tó jọ pé ibà ọ̀rẹ̀rẹ̀ Lassa fever kankan wà. Sórí, àbúrò bàbá mi sọ fún mi, ó ní ọgbọ́n àwọn dókítà ni, ọgbọ́n àwọn ìjọba ni láti mọ́ kó wa lẹ́ran, láti mọ́ kó wa lẹ́ran ọbẹ̀ jẹ. Wo bọ́n ṣe wà, wọn lè rọ́gbọ́n òun dá fèmí o. Èmi ò gbọ́, ìyìn sì lè gbà pé lóòótọ́ lóòótọ́ ni bọ̀rẹ̀rẹ̀ wà. Kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọgbọ́n àtinúdá wọn ni káwọn òyìnbó ilẹ̀ òkèèrè kan lè fún wọn lówó, kan tún lè ná bọ́n ti mọ́ ń ná. Àbúrò bàbá mi, ó mọ̀ pọ́n ríta, wọ́n rínú, wọ́n sì bá àwọn èèyàn pàtàkì ṣe láwùjọ. Wọ́n ti jẹ́ ẹ mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ìfẹ́ ní, ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bàbá Túndé lòun náà bá dénú ọjà, ló bá ní, gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì ṣẹ́ẹ̀ta, ẹ̀yin èèyàn pàtàkì inú ọjà Olúkòrè, gbogbo yín lẹ wà ń bì. Ǹjẹ́ ẹ tún ti gbọ́? Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri pé bọ́ọ̀rẹ̀rẹ̀ Lassa fever tún ti dé. Wọ́n tún ti fẹ́ mọ fẹ́ràn kó wa lọ́bẹ̀ jẹ. Wọ́n ti fẹ́ mọ fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ nu o. Ẹ mọ́ dá wọn lóhùn o. Ọgbọ́n àtinúdá àwọn ìjọba ni o. Ọgbọ́n jìbìtì páálí tán máa ń lù. Oògùn ayédèrú tán pèsè, wọn ríbi tà sí mọ́. Náà bá fẹ́ mọ́ ọrù wá lu Olúkòrè ń bì ká lè mọ́ ra, wọn á fi bọ̀rẹ̀rẹ̀ Lassa, wọ́n fi ń parọ́ fún wa. Kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ mọ́ jẹ́ wọn ò fi ẹ̀kan taná fún yín jẹ. Làwọn olùtajà bá ń sọ̀rọ̀ síra wọn létí, àwọn kan ní, òótọ́ ni bàbá Túndé ń sọ, òótọ́ ni. Làwọn kan bá ní, ẹ wo ọ̀rọ̀ tí bàbá Túndé ń sọ yìí, ṣé bẹ́ẹ̀ lórí ṣá? Wọ́n ń ṣe iyèméjì. Nínú ilé ìwòsàn kan eléyìí tó wà nínú Olúkòrè, igbe ọmọ tuntun ń lọ lákọ lákọ lákọ. Nọ́ọ̀sì kan ń tọ́jú aláìsàn. Dókítà Àmínà jáde láti inú ọ́fíìsì rẹ̀ pẹ̀lú ìdààmú ọkàn. Ó kọjú sí Nọ́ọ̀sì Bísí. Ó ní, Nọ́ọ̀sì Bísí, ẹ jọ̀ọ́, òǹkà mélòó la ti ní tí alákọsílẹ̀ rẹ̀ fún àwọn tó tún ti lùgbàdì àrùn ibà ọ̀rẹ̀rẹ̀ Lassa yìí? Nọ́ọ̀sì Bísí ní, mẹ́ta ni o, dókítà. Ọ̀kan nínú wọn gan ó tiẹ̀ lágbára gan ni.
Níṣẹ́ lára ẹ̀ ń koná hoi-hoi, tó sì bẹ̀rẹ̀ sí ní pọ ẹ̀jẹ̀ ní gbogbo èrìgì rẹ̀. Ẹ wò ó, ó ti sú mi. Dr. Amina ní, Nurse Bisi, tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lèékánná, ẹ má jẹ́ kó sú yín. Iṣẹ́ tó kù fún wa láti ṣe nìyẹn o. Ìkéde, ìfọnrere, ìtanijí, ó tún kù sí wa lọ́wọ́ láti ṣe láti lè jẹ́ káwọn èèyàn Olúkòrè mọ̀ pé Lassa fever yìí ó wà tó dẹ̀ ń ṣọṣẹ́. Nínú ọgbà ilé Babátúndé, rédíò ń sọ̀rọ̀ lábẹ́nú, làwọn èèyàn sì ń rẹ́rìn-ín. Alhaji Sule jẹ́ ọ̀rẹ́ Babátúndé náà bá ń fọ̀rọ̀ jẹ̀wọ̀ náà rẹ́rìn-ín kékékékékéké. Alhaji Sule ní, Babátúndé, mo gbọ́ ẹ lórí rédíò tó ń sọ pé kò sí nǹkan tí ń jẹ́ Lassa fever. Onírọ́ àwọn ìjọba àtàwọn dókítà alábẹ́rẹ́ ni láti rí owó gbà lọ́wọ́ àwa mẹ̀kúnnù. Àmọ́ ọkùnrin tíyàwó rẹ̀ ń ta mọ́sà lókè ọjà ń bẹ̀ wọ́n, ó mọ̀ já láìsí láìpẹ́ yìí tán sì ní tí wọ́n sì ní ìbọ̀rẹ̀rẹ̀ Lassa ló pa á. Ọkùnrin kò mọ̀ sí pé àní-àní bẹ́ẹ̀. Ìròyìn yẹn mọ̀ káàkiri pé ó lùgbàdì Lassa fever ni. Ah, Babátúndé, èmi rò pé irú àwọn èèbó leléyìí o, n rò bẹ́ẹ̀ rárá rárá. Babátúndé ní, ọ̀rẹ́ mi mọ́ dára ẹ̀ láàmú. Ọkọ ẹni tó olókùn ọ̀tọ̀ ní tó ṣe é. Ẹ kú àtọ̀dọ̀ Ọlọ́run ni, ẹlẹ́mìí kúkú lòun, kò kẹ̀mí gígùn tiẹ̀ ni pé Lassa ló wá pa òun, ẹ̀tú dànù. Wò ó, àwa báwọn èèyàn pàtàkì rìn, a bá wọn lọ́balọ́ba níjòyè níjòyè rìn. Àṣírí ọ̀hún tú sí wa lọ́wọ́ báwọn ìjọba wa ṣe fẹ́ mọ́ lò wá. So ǹjẹ́ o mọ̀ pé abẹ́rẹ́ àjẹsára tán máa ń fún wa, tán máa ń fún àwọn ọmọ kéékèèké o, wọ́n fẹ́ fi máa ń pa àwọn ọmọ run ni pé kán mọ̀ rọmọ bímọ lọ́jọ́ iwájú. Àwọn abẹ́rẹ́ òun, oríṣiríṣi abẹ́rẹ́ tán máa ń gbé wá lóòrèkóòrè òun, wọ́n máa fi ń parọ́ ni. Torí pé àwọn òyìnbó èébímọ tó pọ̀ náà wàá fẹ́ káwa náà ò bímọ tó pọ̀ mọ́. Èmi ò jẹ́ kankan nínú àwọn ọmọ mi ó gba abẹ́rẹ́ àjẹsára. Ṣé nǹkan kan ṣe wọ́n? Ṣé wọn ò dàgbà? Ṣé wọn ò mọ̀ ṣe dáadáa? Wò ó, Alhaji Sule, mẹ́nu kò ń bẹ̀. Tó ń tẹnu ẹ̀ níyà Mọ́rẹ́níkejì bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ̀yin ará àdúgbò, ẹ máa gbà wá, ẹ dákun, ẹ gbà wá o, ẹ ṣàánú wá o. Ah! Ni Alhaji Sule bá ní, Babátúndé, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn rẹ̀ mọ̀ náà ń pariwo. Babátúndé ní, ìyá Mọ́rẹ́níkejì, ìyá Mọ́rẹ́níkẹ́, wá ń bì, wá ń bì, kí ló ṣẹlẹ̀? Ah, Daddy Túndé, ẹ wò ó, ọmọ alábàágbé mi ló kàn ṣàdédé wó lulẹ̀ dìgbà, ló bẹ̀rẹ̀ sí ní pọ ẹ̀jẹ̀, gbogbo èrìgì ẹ̀ báyìí ló ń ṣẹ̀jẹ̀, kò tiẹ̀ yé mi, àmọ́ nǹkan tó ṣe, ẹ gbà wá o. Alhaji Sule ní, àìkú fánlẹ̀, ifá mọ̀ tí ń ṣe bí àlá. Babátúndé ní, ah, ojú ọkùnrin ni ọ́. Ah, ìwọ yìí sọkùnrin òbílẹ̀ bá dá o. Kí ló dé? Mo ní òsín tó jọ bẹ́ẹ̀. Irọ́ ni. Ìwọ jẹ́ wọn ó gbọ́mọ lọ kán fún lágbo. Ó ní bára rẹ̀ ó ṣe ta pọ́npọ́n. Àgbo ni ó máa mú. Bó bá ń màgbo lóòrèkóòrè, kò sí kankan kí ní jẹ́ Lassa fever. Kò sí ní tó jọ bẹ́ẹ̀. Irọ́ èèbó ni, irọ́ àwọn ìjọba ni, ìtànjẹ àwọn dókítà alábẹ́rẹ́ ni. Ǹjẹ́ ẹni tí Babátúndé ń sọ yìí, ǹjẹ́ yóò ṣèrànwọ́ fún àwọn èèyàn ìlú Olúkòrè? Ǹjẹ́ kò tún ní dà wọ́n sínú ìdánwò? Ǹjẹ́ kò ní dà wọ́n sínú hílàhílo? Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ fún orí kejì ìdúkokò abẹ́nú eléyìí tó ń bá àwọn èèyàn ìlú Olúkòrè tó ń bá wọn fínra. À ń ṣe eléyìí láti fọn rere kíkásẹ̀ ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn Lassa ńlẹ̀. Ojúṣe tèmi tìrẹ ni láti rí i dájú pé kò ṣẹyọ mọ́ láwùjọ wa.